Funny moment láàrin Wùmí Toríọlá àti ọmọ rẹ̀ Zion. Báyìí la ṣe rí tí òṣèré ilẹ̀ wa Wùmí Toríọlá rán ọmọ rẹ̀ kó lọ gbé pillow wá. Zion bá gbé pillow dé bíi dispatch rider. Ó ní Wùmí Toríọlá, ẹrù rẹ̀ ti dé o, $1,100 lówó rẹ̀. Bámbárì ní pé ọmọ yìí takú pọ̀hún ò ní kúrò níwájú ìyá òun tí yóò bá sanwó ẹrù tó gbà. Tẹ́lẹ̀ làwọn èèyàn máa ní Wùmí Toríọlá bíra rẹ̀ lọ́kùnrin. Ó ti ń dàbí ẹni pé ti Zion ti fẹ́ pọ̀ ju ti Wùmí lọ báyìí.
Your package is here.
Ní gbogbo ilé báyìí. What's this?
The most expensive pillow. So that will be $1,001.
Okay, thank you.
My money. My money.
Ní gbogbo ilé báyìí.
I'm not leaving you until you give me my money.
Ó kí lè lè báyìí torí ọlọ. Ó máa ní jẹ́ dispatch rider àbí ó máa kọjá ń sọ̀rọ̀ sáwọn tí ó yẹ sọ̀rọ̀ sí àbí kí ni gbogbo ilé?
First, I need money before I go.